Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alẹ́. Ìyẹn ni mo fi kí gbogbo wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Ní gbogbo ìgbàkigbà tí ètò yìí tó bá bá yín, ó dá mi lójú pé àlàáfíà ni gbogbo wa wà. Lẹ́ẹ̀kan sí, mo ní pé báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Torí gbogbo wa lára wa ń béèrè pé báwo lójú ọjọ́ ṣe rí. A lè sọ pé báyìí ló ṣe rí níbí, bó ṣe rí níbí ló ṣe máa rí ní ibòmíì. Ṣùgbọ́n ìdùnnú wa òun ni pé ká máa gbọ́ ohun tó dára nípa ara wa, pàápàá jùlọ ní agbègbè kágbègbè tí a bá wà. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Mo kí n káàbọ̀ sórí àkọ́tún ètò títò níyìí lórí ètò Ká Sálàyé ní Kaftan TV, ìkànnì àtàtà fún gbogbo àwọn aláfẹ́ ènìyàn, níbi tí a ti ń bomi ọgbọ́n mu lóòrèkóòrè nípa tó ń lọ láwùjọ, yálà nínú àwọn ìròyìn ni tàbí tí ó ń ṣẹlẹ̀ sí ara wa nínú ìdílé tàbí láwùjọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ mo ní kí n sáré ṣe atótónu mi lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣe tẹ́ bá gbàgbé, wọ́n ṣe ìdìbò lọ sí ilé ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè. Ẹ ní báyìí ó, èsì ti jáde. Ẹ kọ́tà kan máa sọ ráńpẹ́ ńbẹ̀ náà ni wípé àwọn alága ìjọba ìbílẹ̀ 69, 69, 69, àti àwọn kánsẹ́lọ̀ 393, wọ́n ti gba ìwé ẹ̀kú oríire nínú ìdìbò tí a ṣe ní ti òpin ọ̀sẹ̀ yìí. Ẹni tó wàá dùn mọ́ wa ń bẹ̀, tó dùn mọ́ wa nú bẹ̀ náà ni pé gbogbo wọn pátápátá, gbogbo ẹgbẹ́ òṣèlú, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC, àwọn nìkan ó dàbí pọ́n nìkan ló dàbí pọ́n díje, torí gbogbo wọn pátápátá ni wọ́n wọlé. Ẹni pé báwọn tèmi ṣe tó ní pé ó dùn mọ́ wa, tó dùn mọ́ wa nú bẹ̀, àṣà gbọ́ pé wọ́n jugi, wọ́n ju àdá, wọ́n ju ọ̀bẹ, àbí pé èèyàn kọ́kọ́ pàdánù ẹ̀mí ẹ̀ níbẹ̀. Ẹ̀yẹn la fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n dì í wọ́n ṣe yẹ pé àwọn ṣe rò pé yẹ kí àwọn dì í. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn kò sí kankan tó dàbí pé wọ́n ní àlàbọ̀ àbí àlàkùn láàrin wọn, gbogbo àwọn olùdíje ló wọlé sọ bí elékùọ́ sí ilé ìjọba ìbílẹ̀ àti ti kánsẹ́lọ̀. Ó dáa náà, ní ọjọ́ mélòó sí ìgbà tí wọ́n máa ṣe ìbúra fún gómìnà tuntun tó jáwé olúborí náà ìdìbò tí wọ́n ṣe kọjá, ẹ̀yìn Adeleke, ní Oyètọ́lá bá ti ṣe ìbò lọ síjọba ìbílẹ̀ báyìí pé kánà bẹ̀rẹ̀ iṣẹ́. Tẹ̀bádà máa wò ó, àwọn nǹkan báyìí tí máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí náà lọ́tùn lósì, pàápàá jùlọ nígbà kan tó jẹ́ pé gómìnà ńgbà tó wọlé báyìí, gbogbo ìbò ìjọba ìbílẹ̀ tí gómìnà tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó ṣe, ó wọ́gi lé ni. Lọ́ba di pọ́n lọ ilé ẹjọ́, wọ́n wọ́ra wọn lọ ilé ẹjọ́. Ọ̀nà wo la fẹ́ gbà láti rí pé ìjọba ìbílẹ̀ wa ó dàgbà sókè, wọ́n kójú òṣùwọ̀n ṣe tó yẹ kán ṣe pẹ̀lú ìlànà táwọn olóṣèlú wa tí wọ́n ń gbà láti ṣe ọ̀rọ̀ ìbò ìjọba ìbílẹ̀? Ìyẹn kọ́ la fẹ́ ṣàlàyé lórí ẹ̀ lórí Ká Sálàyé lónìí. Akànnì kakọ́ fi tó yín létí náà ni, torí pé Ṣẹ́gun Ọládìtàn ó ti fìwé lé ìwé ẹ̀rí ẹ kú oríire ìbò tẹ́ ẹ dìtẹ́ wọlé, ó ti fi lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká máa wo ohun tí ó máa ṣẹlẹ̀ ní bí oṣù mélòó sẹ́yìn báyìí sí àkókò yìí. Ìyẹn ní abala títì yẹn. Bákan náà ni tó tún fẹ́ fara pẹ́ ní ti Kánú, Mazi Kánú. Tẹ́ bá gbàgbé, ilé ẹjọ́ dá Mazi, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tí wọ́n pè lẹ́yìn tí wọ́n ní pé Mazi Kánú tó jẹ́ adarí IPOB, tí wọ́n ní pé ó lẹ́jọ́ jẹ́ fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Ńgbà tí wọ́n agbẹjọ́rò ẹ̀ tí wọ́n jọ kóra jọ pọ̀, wọ́n tó fi ọwọ́ ìwé ṣọwọ́ sí ilé ẹjọ́ àgbà yẹn, Court of Appeal.
Pé kò tẹ́ àwọn lọ́rùn ẹjọ́ tí wọ́n dá òjẹ́jọ́ àwọn. Ní báyìí o, lọ́sẹ̀ tó kọjá, jubilation ni àwọn èèyàn kan yọ̀, wọ́n yọ̀ fùkẹ́, wọ́n jẹ, wọ́n mu ní gbogbo àwọn agbègbè ibi tí Enugu ni o, Imo ni o, Anambra ni o. Inú wọn dùn pé ilé ẹjọ́ ti ní kí olùdarí àwọn aṣojú àwọn nípa ti ẹ̀yà Ìgbò, pàápàá jùlọ Biafra, State of Biafra Nation, wípé wọ́n ti dálẹ̀. Ẹ wá gbóyìnbó tí wọ́n lò, discharge and acquitted. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ní ilé aṣojú ìjọba àpapọ̀, wọ́n ní discharge náà sọ, wọn acquit. Ẹ̀wọ́ mo ní kí wọ́n dà wá lórí irú èwo tí wọ́n discharge and acquitted. No, discharge ni, not acquitted. Adé sílẹ̀ ní àyọ̀ǹdẹ̀ pé kó máa lọ pò lẹ́jọ́ jẹ́. Ẹ gbogbo tó fọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́lọ́kan òjọ̀kan náà ti sọ títí wọn, èmi ò tiẹ̀ sọ rárá. Wọ́n ní pé ẹ lọ bá wọn ní Ministry of Justice, wọ́n á fún ilé sí tó tọ́ ń bẹ̀. Àwọn míì ní ẹ bó tẹ̀ jẹ́ pé wọ́n ní pé wọ́n discharge ẹ̀, acquitted yẹn náà gbọ́dọ̀ tẹ̀lé ni, torí ìkun wọ́n máa jọ rìn papọ̀ náà, máa ń kọ́ wọ́n rìn pọ̀ ni. Ṣùgbọ́n báyìí o, àwọn èèyàn ní pé rárá, ìjọba ní rárá, àwọn máa tún lọ tún ìwé yẹ̀ wò láti òkè délẹ̀ finifini kán lè mọ̀ bóyá tòótọ́ àwọn máa gbọ́rọ̀ sí nǹkan tí ìjọba tí ilé ẹjọ́, ẹjọ́ tí ilé ẹjọ́ dá, pé lọ́wọ́ báyìí kò tí ì tẹ́ àwọn lọ́rùn láti tẹ̀lé nǹkan ẹjọ́ tí ilé ẹjọ́ dá. Nígbà tó bá ní kò tẹ́ àwọn lọ́rùn, ìyẹn ẹjọ́ tí ilé ẹjọ́ dá pé discharge and acquitted. Ó mà ṣe o, kọ́lọ́ ṣàánú wa lórí àwọn lórí òyìnbó oríṣiríṣi tá à ń gbọ́ lórí ọ̀dọ̀ àwọn amòfin àtàwọn olóṣèlú wa. Ṣùgbọ́n tó dùn wọ́n bá ń bẹ̀ ní pé ilé ẹjọ́ kan ṣàdìde, ó tún ìwé yẹ̀ wò, ó sọ ìdí tó fi ní pé arákùnrin kò ní ẹjọ́ dá, ẹ fi sílẹ̀, kò lẹ́jọ́ jẹ́, ipò kẹ́ fi sílẹ̀. Tẹ́ bá gbàgbé, nígbà tán ti mú láti inú oṣù kẹfà ọdún tó kọjá, 2021, tó ní pé nígbà tán jí tán wọ́n dì í mẹ́rù láti Kenya ní pàpàǹkòkò wá Nàìjíríà, wọ́n repatriate wá sí Nàìjíríà. Nígbà tán dì í mẹ́rù wá Nàìjíríà láì jẹ́ pé ó yọ̀ǹda rẹ̀ lẹ́yìn tó fò gànà sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n dá sílẹ̀, nígbà tó ń jẹ́jọ́ lórí pé ó ń da ìlú rú. Ẹ mọ́ bínú, ẹ̀yin ará ilé. Látìgbà náà ni ó ti wà lákọlò ọlọ́pàá náà ti ń ṣèjẹ́ ẹjọ́ lórí ẹ̀ lọ́tùn lósì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kò lẹ́jọ́ jẹ́, ìtorí ó yẹ kí Mazi Kanu ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Britain, bó ti jẹ́ pé ọmọ Nàìjíríà ni, tó náà sọ pé ọmọ Israẹli lòun, wọ́n ní Biafra lòun. Wọ́n nítorí wàhálà tó ń dá sílẹ̀ láti ibi tó wà, ọ̀rọ̀ yìí ti pẹ́ lẹ̀ díẹ̀ náà. Ọwọ́ ṣìkún òfin tẹ̀, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n fi dá sílẹ̀ pé on bail pẹ̀lú àwọn ọ̀ṣọ́ tí oríṣiríṣi náà ṣe. Ẹyọ rẹ̀yìn la gbọ́ pé ọ̀bọ ti fògànà ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lóun sá lọ nítorí pé ẹ̀mí òun ò dé, ìpọ́n lè ṣekú pa òun lójijì. Àgbà náà ti ń wà kiri. Nígbà tó dẹ̀ máa rí wọn bá ń gán rí kankan mọ́ Kẹ́ńyà, wọ́n dì padà sí Nàìjíríà. Àgbà náà ló ti ń jẹ́jọ́. Látìgbà náà tó ti wá ń jẹ́jọ́ ẹ̀, ìlà oòrùn wa, àwọn ìpínlẹ̀ kan ò fara rọ. Á ní pé gbogbo ọjọ́ ajé tó bá ti fẹ́ farahàn, gbogbo tó bá ti fẹ́ farahàn nílé ẹjọ́, kò gbọ́dọ̀ sí títà, kò gbọ́dọ̀ sí rírà. Nígbà tó yá náà ni pé wàhálà yìí máa ṣẹlẹ̀ o, ẹ má jà ṣe bẹ́ẹ̀ o, kíní kọ̀ọ̀kan àwọn kan fagídí lọ, pàápàá jùlọ nígbà tí gómìnà kan tẹ̀sẹ̀ wọlé, ìyẹn Soludo, ó ní kóníkálukú máa ṣe òkú ẹ̀ lọ. Àwọn kọ̀ọ̀kan náà ti ń gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó lẹ́fà títí tó lè pé ọ̀rọ̀ ìfẹ́ dàbí nǹkan mi, ẹ wá di pé oníkálukú ya dúró lé, kò sẹ́ni tó fẹ́ pàdánù ẹ̀mí ẹ̀. Ní báyìí wọ́n ti ní pé ilé ẹjọ́ ti ní pọ́n dálẹ̀, ṣùgbọ́n wọ́n dálẹ̀, ìjọba àpapọ̀ sì dì í mú. Ṣùgbọ́n ẹjọ́ tí wọ́n dá báyìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí mú ọ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Lára nǹkan táwọn èèyàn sọ, pàápàá jùlọ àwọn Ohanaeze, wọ́n ní nǹkan tó dáa ni, nítorí túmọ̀ sí pé ilé ẹjọ́ kan ṣì wà, àwọn ẹ̀ka kan ṣì wà tán yìí ń gbọ́ ẹjọ́, tán sì ń dá ẹjọ́ ní ọ̀nà tó tọ́ àti tí ó yẹ. Wọ́n lù wọ́n ní ọ̀gọ̀ ẹnu fún eléyìí. Àwọn tẹ́ wá mọ títẹ́ ń dáwọ́ dùnú pé Mazi ipọn ti yọ̀ǹda, wọn ti filẹ̀. Ó lè jẹ́ tẹ́ ń dáwọ́ dùnú fún ni pé kò ní sí wàhálà pé ẹjọ́ kò sílé nígbà tó bá ti fẹ́ farahàn ní ilé ẹjọ́. Ọjà ti ṣí báyìí, kò ní kálukú mọ́ lọ́jà kó mọ̀ ṣe mùkúlùmùkẹ́ni. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ o, olùkọ́ tí bàbá bá délé gangan kẹ́ tó mọ̀ pé wọ́n ti yọ̀ǹdẹ̀ tinú tẹ̀dọ̀ tí fún tẹ̀dọ̀ ẹ̀, wọ́n ti yọ̀ǹdẹ̀ lọ́wọ́ báyìí o. Wọ́n ní discharge ló wà, wọ́n ti acquit ẹ̀, ó sì lẹ́jọ́ tó fẹ́ jẹ́ Ìyẹn nìkan tí wọ́n ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run àkúbá wa ṣe ní tùbínùbí, kò ní mú wàhálà lọ́wọ́. Àwọn èèyàn kan tó tún dunnú pé ọ̀nà àlàáfíà àtúnjọba, ọ̀rọ̀ ààbò àtún àyanjú ní ìlà oòrùn, nítorí pé bí bàbá ìṣe wà ń bẹ̀, ó dàbí báwọn èèyàn ṣe ń kọlu àwọn èèyàn lóríṣiríṣi, kò fararọ. Ṣùgbọ́n sì tọ́lẹ̀ ti filẹ̀, bóyá eléyà kásẹ̀lẹ̀, wọ́n lè dìbò ní ọdún tó ń bọ̀ ní agbègbè wọn. Yàtọ̀ síyẹn, ọjà àwọn báǹkì àtún máa ṣí nígbà tó yẹ kán ṣí, wọ́n á dẹ̀ mọ́ ti ṣọ́ọ̀bù wọn lákòókò tó yẹ kán ti ṣọ́ọ̀bù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn ìgbésẹ̀ tí ó ń lọ yìí. Báyìí kan mo tó kí n ta kọ́ sọ́ lọ sí ìpínlẹ̀ Èkìtì. Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì lẹ́yìn tí wọ́n ti ṣe ìbúra fún gómìnà tuntun, ìyẹn Abíọ́lá Oyèbánjí? Wọ́n ṣèbúra fún, ó gba ọ̀pá àṣẹ, ó bọ́ sórí àlééfà gómìnà nípínlẹ̀ Èkìtì. Òun ló jáwé olúborí nínú ìbò tí wọ́n ṣe nínú oṣù kẹfà ọdún yìí, tá a bá ní táyì bá yẹpa gbé síra wọn, oṣù kẹfà ọdún yìí, oṣù kẹfà ọdún yìí. Nígbà tó ti jáwé olúborí ni kò pọ̀pọ̀ ṣinṣin yóò gbàjọba, ó bọ́ sórí àlééfà. Ó ti wá bọ́ síbẹ̀ báyìí. Ó ní pé ohun tí ẹ jẹ́ kí n sọ bóyá sọ dáadáa o. Ó ní Oyèbánjí ní Oyèbánjí ní pé ojúṣe òun yé òun yékéyéké yékéyéké nípínlẹ̀ Ògùn, nípínlẹ̀ Èkìtì. Ẹ mọ́ bínú, ojúṣe mi sí ìpínlẹ̀ Èkìtì yé mi yékéyéké. Ta ló sọ bẹ́ẹ̀? Oyèbánjí ló sọ. Ó lójúṣe òun sí ìpínlẹ̀ Èkìtì ó yé òun yékéyéké. Kí wàá lójúṣe ẹ̀ tó yẹ yékéyéké? Ẹ̀ àní lè ṣàlàyé ẹ̀ púpọ̀, ṣùgbọ́n ó gbẹ́nu lé nǹkan kan. Ó ní ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá kiri àwọn ìpínlẹ̀, wípé ká máa dúpẹ́ lọ́wọ́ ìjọba tó fàṣẹ lé ń lọ́wọ́, wípé wọn mójútó, pé òun náà máa tẹ̀síwájú, òun máa mú ní ọ̀kúnkúndùn. Ó ní káràlú farabalẹ̀, kán fọkànbalẹ̀, ipò ibi tí Fáyẹmí bá ṣẹ́ dé, òun á tẹ̀síwájú, òun á tún ṣe àfikún, òun á tàn mọ́lẹ̀ sí ju bí ó ṣe lọ fún ìgbádùn àti àlàáfíà àwọn aráàlú Èkìtì, ìpínlẹ̀ Èkìtì àti àwọn àlejò tó ń gbé ń bẹ̀, àtàwọn tá a fẹ́ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Èkìtì lóòrèkóòrè tá a máa ń lọ, pé ká fọkànbalẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi gèrè, kò séwu lóko àfi gèrè àparò, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi tó bá lè fi jàkàrà àti mọ́ínmọ́ín tán náà bá ti kó síwájú ẹ̀. Ká tó wá fi kún un, ní kété tí bàbá bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àyà bẹ́ẹ̀lẹ̀, ó ṣe kí ni, ó bẹ aré ẹ̀ láì ẹ̀rí máa jẹ́ mi ìṣó, èyí tó fi sọ pé ibi tí Fáyẹmí bá ṣẹ́ dé, wọn á tẹ̀síwájú. Òun náà ni ti chief kéré pé náà CSP CPS, ẹ má bínú, CPS, Chief Press Secretary tí Fáyẹmí lò, ó ní kó tẹ̀síwájú pẹ̀lú òun, ìyẹn Yínká Oyèbọ̀dé. Ó ní pé òun náà ní kó tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí Chief Press Secretary fún òun náà, pé kó tẹ̀síwájú, pé iṣẹ́ tó ṣe ń gbà náà ó dùn mọ́ ọ́nú, ó dùn mọ́ ọ́nú gidigidi. Ó tún wá tọkọ́sọ́, ó lọ bá àwọn tó ń kàwé gboyè ẹ̀, ó láti yan SSG, ìyẹn Secretary to the State Government. Táwa lẹni náà? Ọ̀kàwé, ẹni tó kàwé tó dáńtọ́ ni. Ìyẹn náà ni Dr. Abibat Adubiaro, òun ló fi ṣe SSG. Àwọn èèyàn ní pé iṣẹ́ wọn ó bẹ̀rẹ̀ ní kíákíá ni, kì í ṣe pé wọ́n ń dájọ́ sí i àbí àṣẹmáṣe kí iṣẹ́ wọn ó bẹ̀rẹ̀ ní kíákíá. Ìyẹn ní ti ọ̀rọ̀ ti àwọn ìròyìn kéékèèké kan tá a mú láti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sí ti ìlà oòrùn, lọ sí tèkìtì. Ìbò nípínlẹ̀ Ọ̀ṣun ní local government, àwọn tó ń jáwé olúborí, wọ́n ti gba sátífíkẹ́ẹ̀tì, wọ́n dá máa sí i sílẹ̀, ṣùgbọ́n wọ́n láwọn ò ní yọ̀ǹdẹ̀ bóyá ilẹ̀ ẹjọ́ jẹ́. Àwọn sì ń dáwọ́ dùnú ní ìlà oòrùn. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ dáwọ́ dùnú, ẹ jẹ́ bàbá ó dé náà kẹ́tọ́ mọ̀ pé wọ́n ti yọ ọ̀sẹ̀ ìlẹ́kù. Ẹ̀ bákan náà ní ti tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Ìyẹn ní gbogbo agbègbè wa ní ṣókíṣókí àǹkan fi tó yín létí. Ẹ̀rí pa tó tónu wa náà, àá náà gbìyànjú. Òpin ọ̀sẹ̀, iṣẹ́ gidi la fi ṣe, tààrin káàkiri lọ́lọ́kan òjọ̀kan ní Kaftan TV lórí ètò Ká Sálàyé. Adúpẹ́ pọ̀ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa o. Ẹ̀sọ́ fẹ́yàn kan kẹlómi sọ fẹ́lómi pé Ká Ṣàlàyé ti bọ́ sórí afẹ́fẹ́. Tẹ́yìn bá sì wà ní orí ibùsùn yín, ẹ dìde kẹ́ jókòó, nítorí tá a máa pẹ̀kẹ́lù tá a bá wọlé lọ́lọ́kan òjọ̀kan, ohun tó kàn mí tó kàn yín. Ẹ gẹ́gẹ́ bí onílàákàyè, olóye, ọ̀jọ̀gbọ́n tẹ́ jẹ́, ohun tí ẹ bá rí sọ lórí àwọn kan tá a pẹ̀kẹ́lù ní ṣókíṣókí ní orí ètò Ká Ṣàlàyé, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí 09057012081. A fẹ́ máa gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa, a sì ń dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ń kàn sí wa náà, àtẹ̀yìn tẹ́ tó fẹ́ darapọ̀ láti máa kàn sí wa lórí àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò iléeṣẹ́ Kaftan TV lórí ètò Ká Ṣàlàyé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, iná ò ní tọ́wọ́ yín o. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa níbẹ̀. Tí bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Òyìnbó ló ń gba àwọn ọmọ wa níyànjú láti fi Nàìjíríà sílẹ̀. Ó dáa, ta ló sọ eléyìí o? Gómìnà, sẹ́nitọ̀, gómìnà gbà kan rí tán jẹ́ sẹ́nitọ̀ báyìí, Ìbíkúnlé Amósùn ló máa sọ eléyìí nígbà tí àwọn oníròyìn tán fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ní pé bàbá, ẹ ti gbìyànjú díẹ̀ lórí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ǹjẹ́ kí ló wá fà tó fi di pé àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Bàbá bá fèsì o. Ọ̀rọ̀ tí bàbá sọ, ọ̀nà ìròyìn pọ̀, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Ìwé kọ́bọ̀ nìkan kọ́ lọ́rọ̀ pọ̀ nù ẹ̀ báyìí o. Ìwé ₦200 náà, 200 náírà, ọ̀rọ̀ ti pọ̀ nù ẹ̀ báyìí. Kí lọ́rọ̀ tí bàbá sọ? Wọ́n láwọn òyìnbó ni wọ́n fààyè gba àwọn ọmọ wa orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n mọ sábọ̀ lọ́dọ̀ àwọn kan fi ibi sílẹ̀. Lára ní àtẹ̀síwájú ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n béèrè lọ́wọ́ wọn, ó ní nígbà tí àwọn kàwé tán tán lọ sókè òkun, àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé wọ́n ń pè ní upcoming nation àbí developing nation, emerging nation, oríṣiríṣi òyìnbó náà fi ṣe àkàwé ẹ̀. Ìyẹn pé àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dàgbà sókè bọ̀. Ó ní Nàìjíríà wà nù wọn, Malaysia wà nù wọn, Japan wà nù wọn, India wà nù wọn. Ó ní ṣùgbọ́n sìn àwọn orílẹ̀-èdè wọ́n ti kúrò lẹ́yìn àìtánìfọwọ́rọ́ sẹ́yìn lágbàáyé nípa èrò ọ̀rọ̀ ìṣúwóná àbí okòwò àbí ìdókòwò àbí ìdáṣẹ́sílẹ̀. Wọn náà wọ́n ti kúrò nípa ìfọwọ́rọ́ wọn sẹ́yìn, ṣùgbọ́n ilẹ̀ Nàìjíríà ṣì wà ń bẹ̀, àtẹ̀síwájú. Ó ní ìdílé eléyìí tó fi jẹ́ pé àwọn ọmọ wa wọ́n ń sá lọ, ṣùgbọ́n àwọn tó ń fún wọn ní visa náà kò yẹ kán fún wọn visa àbí nígbà tó nípọn náà ń gbà wọ́n níyànjú pé kán máa bọ̀ lọ́hùn. Kí ni a bá ń gbìyànjú láti sọ yẹn pé kán má fún wọn visa láti wá mọ́, kán dá wọn dúró sórílẹ̀-èdè Nàìjíríà pé kán náà tún orílẹ̀-èdè bàbá wọn ṣe. Tí a bá ń gbìyànjú láti sọ nìyí. Ní àtẹ̀síwájú nínú tẹ̀síwájú àlàyé tí bàbá ń ṣe, ó ní n tó bá Nàìjíríà lónìí tó fi dé pé kò síṣẹ́, ààbò mẹ́hẹ, gbogbo ẹ̀ ó ṣàdàpọ̀ mọ́ra wọn. Ó ní kábẹ́rán wí, kábẹ́rán wí. Ó ní Ọlọ́run kan ló máa bá a tún ṣe, wípé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹbí wa ni, ẹjọ́ wa ni. Ó ní àwọn adarí wa, àwọn olóṣèlú wa, wípé àwa láláàfin ológun wọn, àwọn olóṣèlú náà ta tún wá débẹ̀, báwo la ṣe ń ṣe é? Bàbá yìí yànnà náà lóríṣiríṣi, ààyè ò gbà mí, àkókò gbà mí, mi bá mọ̀ tó lẹ́sẹlẹ́sẹ bí bàbá yìí ṣe ń sọ. Ṣùgbọ́n èyí tí ó kọ mí lóminú ń bẹ̀ ó ní pé àwọn náà wà lára àwọn olóṣèlú o, wọ́n náà ti wà ń bẹ̀, pọ́n àti rí tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀nà wo wá ní bàbá, ọ̀nà wo lẹ́rù pa lè gbà láti rí i pé ìdàgbàsókè ó bá orílẹ̀-èdè Nàìjíríà? Àwọn ọmọ wa tẹ́ ní wọ́n ń gbà níyànjú kán máa bọ̀ lókè òkun, wọ́n á dẹ́kun àti wọn lò kí náà pẹ̀ náà jápa, wọ́n á dẹ́kun àti máa jápa kúrò Nàìjíríà, wọ́n á já sínú ilé, wọ́n ní já kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé gẹ́gẹ́ bí aṣíwájú, gẹ́gẹ́ bí adarí? Àwọn ìgbésẹ̀ wo lẹ rò pé lè gbé tàbí tẹ̀ ń gbé láti rí i pé ọmọ wa ò já pamọ́? Torí ẹ ṣàlàyé lóríṣiríṣi nínú àwọn ìròyìn tẹ́ kọ, tẹ́nu àwọn ìròyìn tẹ́ fi tó wa létí, táwọn èèyàn sì tún béèrè pé ó dáa náà, bàbá, tọ́rọ̀ bá rí báyìí, wọ́n ní ṣebí tẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè, ó níbi kan tá a máa ń gbé sí. Ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n gba, tí wọ́n sọ iṣẹ́ ìgbìmọ̀ aṣòfin di iṣẹ́ tán yàn láàyò? Èyí tó jẹ́ medical doctor kò níṣẹ́ míì mọ́, tó bá ti di aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin, ibẹ̀ ló máa jókòó pa sí. Èyí tó jẹ́ lọ́ọ̀yà, ibẹ̀ ló máa jókòó pa sí. Èyí tó jẹ́ accountant, ibẹ̀ ló máa. Kí ni nǹkan tẹ́ rí sọ sí ọ̀rọ̀ pé kán ní kán má ṣe ní iṣẹ́ ọ̀kúnkúndùn fún wọn mọ́, kán ṣe ní iṣẹ́ pé ìlà rẹ̀ part time? Ẹ bàbá ní ẹ òun ò bá ní òun ò ní pé òun ò faramọ́ náà, ṣùgbọ́n ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ ìgbà tó ń ti darapọ̀ mọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tẹ́ ẹ bá gbàgbé, òun ti ṣe nígbà kan rí, òun tó wà níbẹ̀ 2019 tó ti débẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, ìrìn àjò kì í ṣe iṣẹ́ kékeré o, ẹ kàn fojú kékeré wò ó ni o, nítorí wọn pé bàbá ò faramọ́ pé kàn fi ṣe part time. Nígbà tó ní pé ó kọ́ ní ẹ ó tó bẹ́ẹ̀ tán bá ní kàn ṣe bẹ́ẹ̀ ẹ, ṣùgbọ́n ẹ irinṣẹ́ iṣẹ́ kì í ṣe kékeré. Gbọ́, iṣẹ́ ìwò náà ní kì í ṣe kékeré tó di pé gbogbo wọn báyìí ibẹ̀ náà máa jókòó sí. Tó bá sì fẹ́ ṣe ọdún kan, wọ́n á gba, tí wọ́n fẹ́ ṣe ọdún mùsùlùmí, wọ́n á gbọ́sẹ̀ kan ṣáájú, wọ́n á gbọ́sẹ̀ kan lẹ́yìn yẹn pé kàn fi ṣe kíni, kàn fi sinmi. Gbogbo ìgbà tán gbà papọ̀ mọ́ra wọn gan, ṣé kì í ṣara iṣẹ́ kíní náà ni? Iṣẹ́ ìlú náà náà bá ká. Wọ́n sọ fún mi pé iṣẹ́ ìlú náà bá ká, mo ti gbọ́ iṣẹ́ ìlú náà bá ká, ṣùgbọ́n bàbá ẹ̀ ṣàlàyé fún wa dáadáa bóyá kàn fi ṣe part time àbí kàn má fi ṣe part time. Ṣé kí àwọn orílẹ̀, káwọn òkè òkun, orílẹ̀-èdè mìíràn kàn má fọmọ Nàìjíríà ní visa mọ́ láti wá síbẹ̀? Méjèèjì là ń retí èsì látọ̀dọ̀ bàbá pé kí nìkan tán rò gan tán fi sọ bẹ́ẹ̀ pé àwọn aláwọ̀ funfun náà ń gba ọmọ wa níyànjú láti máa jápa, àbí ńgbà tí ilé ò bá rọrùn, ṣáwọn ọmọ ò ní sá kúrò níbi tó wà kan lọ wáṣẹ́ míì ṣe? Ṣùgbọ́n tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ rò kọ́ làwa ń rò, ẹ bá ṣàlàyé síwájú sí i. Ìyẹn ní abala títí ọ̀rọ̀ bàbá wa Ìbíkúnlé Àmọ́sù tí wọ́n sọ. Wọ́n ló ń rú gbọ́bọ̀ o, ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ṣe ń pa kan báyìí nìkan tó ń rú. À ń jèkúrú kó tán, àwọn kan ní láéláé pàǹpá, wọ́n tún gbọ́n wẹ̀ sínú àwo. Irú ẹ̀wọ̀ èwo náà gbọ̀n sí? Ìbàjá bọ́, ìbàjá wò, ìbàjẹ́ ke. Àwọn náà wá ń gbọ̀n. Àwọn kan náà kóra wọn jọ látòkè ọ̀yà o, wọ́n pera wọn ní Arẹwà Citizens Watch for Good Governance. Kí ni nǹkan tí wọ́n sọ? Wọ́n ní pé àwọn ò gbà á, ní àwọn fẹ́ kí wọ́n yọ alága tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pé kí wọ́n yọ ń ṣẹ́ tàbí kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Wọ́n ní ẹgbẹ́ òkè ọ̀yà kan ń pè fún yíyọ alága INEC nípò, wọ́n láwọn ò fẹ́ ń bẹ̀ mọ́. Ara àwọn wọ́n wá fi ẹ̀sùn tán fi kàn ní pé àwọn ìgbésẹ̀ tó ń gbé, ó dàbí pé ó fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú kan láti rí i pé òun ló jáwé olúborí nínú ìdìbò 2023. Irú ìgbésẹ̀ wo wá ni wọ́n ní ìgbésẹ̀ tó ń gbé? Irú ìgbésẹ̀ wo wá ni? Wọ́n ní kò yẹ kí ó dáwọ́ ìforúkọsílẹ̀ àwọn tó máa dìbò, pé kò yẹ kó dá dúró. Tó bá yẹ kó dá dúró, ó yẹ kó fáwọn láàyè, ìtorí nígbà tí ó nígbà kan tó yẹ pé àwọn ìpínlẹ̀ kan lókè ọ̀yà, wọn ò gbà kí ẹ̀rọ ayélujára ṣiṣẹ́ rárá, ìyẹn internet service. Wọ́n ṣọ́ọ̀tì, wọ́n ti gbogbo ẹ̀ pa, wọ́n jẹ́ kán fi ṣiṣẹ́, wọ́n jẹ́ kán rí lò nítorí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ lágbègbè náà. Wọ́n ní ìyẹn ìdílé lè tó fi sọ pé ìgbà tán á ṣí aṣọ lójú eégún pé àwọn lè ṣe o, kán sún ọjọ́ ìforúkọsílẹ̀ láti dìbò náà, ó yẹ kán sún síwájú ní tí Mahmood kọ̀ tí kò ṣe. Ìdílé lè tán fi ní pé àfẹ́ lóye mọ́, ó yá, àwọn akóyá fi orí àlééfà sílẹ̀ ni. Wọ́n náà máa kọ̀wé sí ààrẹ ti Nàìjíríà, ìyẹn General Muhammadu Buhari, retired ni o. Wọ́n náà máa kọ̀wé sí, wọ́n náà máa kọ̀wé sí àwọn ilégbèmọ̀ aṣòfin wa lẹ́yìn àpapọ̀, àwọn kọ̀wé sí, wọ́n náà tún kọ̀wé sí US Embassy, European Union, gbogbo ọ̀nà náà máa kọ̀wé sí pé INEC chairman ó kùnà nínú ojúṣe ẹ̀, páwọn ò fẹ́ kan yọ lóyè. Ó dà àti ẹ̀gbọ́n tí ààrẹ tán náà máa fẹjọ́ sùn àti ilégbèmọ̀ aṣòfin, ewu làbúrò tó máa ń ta kọ́sọ́ lọ US Embassy, British Embassy, US Embassy, European Union, ewu làbúrò máa fò lọ́ọ̀bẹ̀. Ṣé ẹ lè tún àárín ara yín ṣe láìjẹ́ pé ẹ nàgà pé èèyàn kan níta kó wá bá yín mójútó ni? Ó dáa náà, tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀sùn tẹ́ fi kan bàbá yìí náà ni ẹ fẹ́ tẹpẹlẹ mọ́, kí ni bàbá gan sọ ńgbà tẹ́ lọ bá lórí ọ̀rọ̀ yìí? Torí ẹ̀ sọ sínú ọ̀rọ̀ yín pé ẹ lọ bá, àbí pé ẹ ti gbé àwọn ẹ kàn sọ pé kó kúrò lórí oyè, ẹ máa kọ̀wé sí ààrẹ Muhammadu Buhari, Ilé Ìgbìmọ̀ Aṣòfin, US Embassy, Ẹ fi British Embassy sí US Embassy òun lẹ gbà lọ. Ṣé US ló fún wa lómìnira ni? Ẹ ṣáà ń bẹ́ káàkiri, ẹ gbìyànjú láti jẹ́ ká túnú ilé wa tò. Èmi ò rí gbà táwọn ará bí wọn bá yí pé ẹ wá bá wọn túnú tó inú ilé àwọn. Gbogbo ìgbà ṣá lẹ́ṣà ń bẹ lọ, nítorí túmọ̀ sí pé ẹ kàn gbòmìnira ni, ẹ ṣetán láti wà ní òmìnira. Ṣé a lè sọ̀rọ̀ yìí láàrin ara wa kó yẹra wa ni? Ẹ wo orú títí ẹ mọ̀jẹ̀ mẹ́nu lọ́bẹ̀ jàre, káwọn èèyàn má sọ pé mò ń tàtà máa ta mọ̀. Ẹ já filẹ̀, ẹ jẹ́ ká délé agbára ká lọ wo nǹkan tán ní fún wa ń bẹ́ẹ̀ tí bá padà dé Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Àwọn dókítà tí wọ́n ń tọ́jú ọmọdé wọ́n mọ̀ wá sí àkíyèsí nǹkan tó dà pé ó yẹ kí gbogbo wa aláǹfààní alẹ́ tọ́ láti farabalẹ̀ ká gbọ́. Yàtọ̀ sí pé ká gbọ́, ó yẹ ká mú lò, torí nígbà tán pe àkíyèsí wa sí, wọ́n tún ṣàlàyé ìdí tán fi sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ jẹ́ kí n gẹ́gẹ́ bọ́n ṣe sọ bíbá ní dókítà tó ń ṣe ìtọ́jú ọmọdé ṣèkìlọ̀, ó sì tún ṣàlàyé ìdí tí ọmọdé ò fi nílò egbògi ikọ́, cough syrup. Wọ́n ní pé ọmọ kéékèèké tí ò bá ti pọ̀ ọdún 5 pé káyé fún wọn ní oògùn kọ́lò. Ó má dàbí pé drug abuse ni à ń lò nílòkulò bákan bákan. Nígbà tí dókítà yìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Dr. Alẹ́gẹ́ tó ṣàlàyé nípa ọ̀rọ̀ oògùn kọ́ yìí, ó ní tí ọmọ bá ń wúkọ́, ọmọdé bá ń wúkọ́, ó láàárí gẹ́gẹ́ ó ní káàrí gẹ́gẹ́ bí ọ̀nà láti fọ ìdọ̀tí ara tó wà ní ọkàn, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọkàn láti ti jáde ni. Ṣùgbọ́n ojú òbí ò ní gbà, ẹ sáré máa fún un ní oògùn kan. Tẹ́ bá fẹ́ fún un lóògùn kan, kó jẹ́ pé ó wà ní abẹ́ àbójútó dókítà pediatrician tó mójútó ọmọdé, ló mọ èyí tó máa lò, ló mọ bó ṣe máa lò. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ nípa ní àwọn oògùn kan tá à ń lò yìí, ó ní àwọn èròjà kan tó lè ṣe àkóbá fún ọmọdé tí ò tí ì pé ọdún 5 sókè. Ìdílé ilé ìtàn fi ń pe àkíyèsí wa sí i. Wọ́n tẹ́ bá wò ó pé tọmọ bá ní bí àìsàn malaria, tẹ́ bá gbé wá tá rẹ̀ ń gbóná, tó ń ṣe fìkìfìkì, ìyẹn kàtà, tó bá wá, tẹ́ bá ń ṣe ìtọ́jú ẹ̀ tó sì tún wúkọ́, ẹ rí i pé láàárín ọjọ́ kan sọ́jọ́ 2 ara gbígbóná máa lọlẹ̀, malaria ti máa kásẹ̀ ńlẹ̀. Èyí tó máa kún bẹ́ẹ̀ ni bóyá kàtà tíyẹn náà ti lọ, ṣùgbọ́n èyí tó máa gbẹ̀yìn lọ pátápátá òun ní kọ́, ní tó túmọ̀ sí pé ikọ́ ò papọ̀ mọ́ àrùn malaria. Ọmọ wúkọ́ kò papọ̀ mọ́ àrùn malaria. Ó kàn lè jẹ́ pé ó fi àfihàn ẹ̀ nípa bí ẹ̀yà rẹ̀ ṣe fẹ́, bí ò ṣe ṣiṣẹ́ tó dáadáa ni. Ó ní ṣùgbọ́n àwọn nǹkan tó ń wú jáde yìí, tá a bá lọ dá légbodò tá a jẹ́ kán gbogbo ẹ̀ jáde tán, ó lè ṣe àkóbá fún ara. Káyé lo egbògi ikọ́ fún ọmọ tí ò tí ì pé ọdún 5. Tá a bá sì fẹ́ lò ó, kó wà ní abẹ́ àmójútó dókítà tó ń ṣe àmójútó ọmọdé. Àwọn náà máa sọ pé ó yẹ lò báyìí, ó yẹ ṣe báyìí, ìyẹn náà máa fi. Tẹ́ bá gbàgbé, nípínlẹ̀ Èkó kan wọ́n ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́, ọmọ tó gbé lọ ilé ìwòsàn, ọmọ ọdún 3 tán fún lábẹ́rẹ́ tó ná pọ̀npọ̀n tó sì kú níjọ́ kejì àbíjọ́ kẹta lẹ́yìn tó dé ilé ìwòsàn. Bó tẹ̀ jẹ́ pé àwọn tó máa mójútó náà ṣáà náà ń ṣàmójútó tó tọ́. Ọlọ́run jẹ́ kí àfọwọ́ ara wa ká fi ṣera wa. Ìkankan nu wa bá ní fọmọ ọwọ́ wa gbé ọmọ wa sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀lé àwọn ìkìlọ̀ yìí, ká náà tún ní àkíyèsí àti àbójútó tó péye lórí ọ̀rọ̀ kìnnì ọmọ wa. Torí tá a bá kàn ní ẹ̀ á sọsọ tí wọ́n ní jàre, tèmi ní máa ṣe, Ọlọ́run bò ní jẹ́ ká fojú sunkún ìkankan náà ọmọ wa. Wọ́n ní ká yára, ká yásẹ̀, ká yánu, ká sì yájú. Ẹni pé la ojú ẹ̀, oògùn tó fẹ́ lò fọmọ, ká yára. Tí ó bá ṣe pé kíní, ká tètè gbé pápápá gẹ́gẹ́ bó ṣe gbà wọ́n mọ̀ràn. Ká rí i pé dókítà tó ń ṣe àmójútó ọmọdé, pediatrician, wọ́n dá rí i pé ó bá wa mójútó ọmọ tí ò tí ì pé ọdún 5 tó bá ní ikọ́. Àní káyé máa tètè máa ká má máa lo oògùn ikọ́ fún wọn pé kó lè tètè lọ, kó tètè lọ, pé ká gbìyànjú láti yẹ̀bá fún díẹ̀. Eléyìí la máa fi lọ sí etí ọkàn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà tó jọ mẹ́ta kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wò báyìí. Àyè àdúrà wà ń bẹ̀.
Ayé, ká mójútó nǹkan tó yẹ ká ṣe lákòókò ìyẹn náà wà ń bẹ̀. Kí n kọ́kọ́ kí n tó tẹ̀síwájú yẹn kọ́ sọ ohun tí àkòrí sọ. Ó ní dídáàbòbò agbègbè wa ní ìbámu pẹ̀lú bí ojú ọjọ́ ṣe rí. On climate change, we need to save our environment. Ó dáa náà. Natural factor wà n tó ń pè ní natural pé mo tó yẹ pé kò ṣeé yẹ̀, bọ́lọ̀ ń ṣe bó ṣe wà nìyẹn, bọ́lọ̀ ń ṣe dá nìyẹn, kò ṣeé yẹ̀. Ó máa wá lákòókò tiẹ̀, ó dẹ̀ máa lọ lákòókò tiẹ̀. Bí àpẹẹrẹ òjò rírọ̀, tójò bá ń rọ̀, àgbàrá wà, ìyẹn ni pé natural kíni occurrence, kò sí nǹkan tá a lè ṣe. Ètò fẹ́ẹ́ dà bẹ́ẹ̀ ni desert, àwọn ilẹ̀ tó gbẹ tó yẹ pátẹ́gùn fẹ́ yẹ̀pẹ̀, tó yẹ bó atẹ́gùn ṣe ń fẹ́ yẹ̀pẹ̀ yẹn, ó ń fẹ́ wá síbi tí àwọn èèyàn ń gbé. Tẹ́ bá dẹ̀ wò náà, àwọn ibi táwọn èèyàn ń gbé, àwọn yẹ̀pẹ̀ desert fẹ́ gba bòmíì lókè òyà tán lọ́dọ̀ wa, ó ti ń wọlé. Ṣùgbọ́n ipa táwa káwọn èèyàn wá kó láti rí i pé bójú ọjọ́ ṣe rí, bójú ọjọ́ ṣe ń dà, ipa tó yẹ ká kó nípa tiwa ní àyè tiwa ò ní pé bí àpẹẹrẹ títí òjò ọ̀gbàrá tó ń rọ̀, àwọn ìjọba wọn gbọ́dọ̀ rí dájú pé àwọn gbẹ́ kòtò tó ń dami gerege. Oníkálukú ló yẹ kó lójúṣe ẹ̀, ìjọba ìbílẹ̀ ní tàpapọ̀, tìpínlẹ̀ ní tàpapọ̀ ni. Ó yẹ kí ọmọ bọ́n ṣe máa la àwọn ọ̀nà yìí tó yẹ pé tójò bá rọ̀, ó máa lọ gerege, àgbàrá máa máa lọ gerege. Níta wa èèyàn, ká má da ìdọ̀tí sí kíni ojú ọ̀gbàrá tí wọ́n ṣe pé kó máa lọ gerege, káyé da ìdọ̀tí síbẹ̀. Ìyẹn ní kìíní. Ìkejì, níta àwọn èèyàn àtijọba, ibi tá à ń kọ́lé sí, ká má kọ́lé dí àgbàrá lọ́nà, ká má kọ́lé sí ọ̀fun ọ̀gbàrá, torí tómi bá ń bọ̀ tí ò bá ríbi tó yẹ kó lọ, á yà wọnú ilé. Yẹn náà ń pè lómi yalé, àgbàrá ya kíni, ó ya ṣọ́ọ̀bù. Yàtọ̀ sí yẹn, àwọn tó fún wọn ní àpúrúfà kan lọ kọ́lé síbẹ̀, ibi tó júṣe ìjọba wà nìyẹn. Ṣé ó yẹ kán kọ́lé síbi tó yẹ kán kọ́lé sí? Ẹ̀yin náà lẹ fún wọn ní ìwé kan kọ́lé síbẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ bóyá ojú àgbàrá ni kó tó ní pé ní kan kọ́lé síbẹ̀? Ṣùgbọ́n wọn náà tó bá fún ẹ ní ìwé kó kọ́lé síbi tó yẹ kó kọ́lé sí, ìwọ náà ya rẹ̀ lọ́gbọ́n, ya rẹ̀ lọ́pọlọ, síbi tó yẹ kó kọ́ sí lélẹ̀ àbí kì í ṣe bí? Báwo ló ṣe rí? Kó tó ra lẹ̀ ń bẹ̀ gan, àìwá lè sọ bóyá lẹ́ẹ̀bí ni tó tọ́ sí ẹ, ojú àgbàrá ló wà. Dandan kọ́ ni kó kọ́lé sójú àgbàrá, torí àkóbá tó máa ṣe lọ́jọ́ iwájú ó ju iyìn tó rò pé ó fẹ́ gbà báyìí báyìí lọ. Kò sẹ́nikẹ́ni tó máa ṣe àdánù tàbí tó máa pàdánù ohun ìní wa kankan. Ìgbésẹ̀ tó tún fẹ́ dà bẹ́ẹ̀ tó tẹ̀lé, yàtọ̀ sí pé ìjọba mójútó ọ̀rọ̀ àgbàrá, àwa náà mójútó pé àdàdọ̀tí sójú àgbàrá, àkọlé dí àgbàrá lọ́fun. Àwọn tòkè ọya oníkìnnì kan máa gbin igi. Kì í ṣòkè ọya nìkan, nípínlẹ̀ Èkó, gbogbo ìpínlẹ̀ pátápátá wọn ní ká máa gbin igi. Tẹ́ ẹ bá wógi ẹyọ kan, ẹ gbin 10 dípò kẹ́ fi rọ́pò ẹ̀ síbẹ̀. Ká máa gbin igi káàkiri. Àwọn igi tá à ń gbìn yìí, wọ́n máa ṣàǹfààní fún wa. N táwa ń mí jáde tí ò wúlò ń ló wúlò fáwọn igi. N táwọn igi ń pọ̀ jáde tí ò wúlò fún wọn ló wúlò fáwa. Ó ti yé yín báyìí. Gbà fún gbàdá ńlé, gbà fún gbàdá lóko ní ọ̀rọ̀ àwa àti igi, pé n tán mí síta táwọn ò fẹ́ ó wúlò fáwa, n táwa mí síta tí ò wúlò fún wa ni ó wúlò fáwọn igi. Ìdílé sọ pé ká gbìyànjú láti rí pé a gbìn igi sí àwọn àgbègbè wa, ní àwọn àyíká wa. Ẹ jẹ́ ká wá wo tiẹ̀ tó wá tún fẹ́ dà bẹ́ẹ̀, tó tóbi jù, tó hàn dé jù. Ó ní ti ọ̀rọ̀ pé wọ́n ṣí dààmú, wọ́n ṣí dààmú, dààmú tó ń kómi jọ sí Northern Chad, ní òkè ìpínlẹ̀ orílẹ̀-èdè kan Chad. Wọ́n jọ ní àjọṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kọ́ dààmú, èmi á kọ́ dààmú eléyìí, torí tí n bá ṣí omi tó bá ti kún, tí n bá ṣí dààmú tí a lè tẹ́wọ́ gbà á. Dààmú tí Nàìjíríà tó yẹ kí Nàìjíríà kọ́, ó yẹ kó jẹ́ ìpele 2.5. Ṣùgbọ́n láti 1982 tí Kainji ti parí, àmì ní Kainji, ẹ má bínú, tí Chad ti parí dààmú tiẹ̀, Nàìjíríà ò tí ì ṣe apáti ní láti 1982. 77 ní Chad bẹ̀rẹ̀ láti jọ sọ̀rọ̀ yé láàrin ara wọn láàrin 77 sí 82. Chad ti parí tiẹ̀, Nàìjíríà ò tí ì ṣe nǹkan kan lórí títí ẹ̀. Nàìjíríà tó máa pè kán ní abandoned project, wọ́n pa tì pátápátá ni.
Ló fà á tó yẹ pé táyà bá ti ṣí dààmú wọn lọ́hùn, wàhálà máa sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, omi á máa ya wọlé kiri ni. Òjò tún rọ̀, òjò àtomi tí ó regún tán sílẹ̀ á wá parapọ̀, á di kíni, wọ́n á dọ̀kan, á di pé àwọn tán kọ́lé ò kọ́ sójú àgbàrá o, ò kọ́ sójú àgbàrá o, gbogbo náà máa pàdánù ilé. Ètò yìí ń ṣẹlẹ̀ tá yìí ń rí kà lọ́wọ́lọ́wọ́ àti ìmọ̀ye àwọn kan sọ pé èèyàn bíi 300, 300, igba, 200, àti ẹ̀ lè sọ kókó èèyàn tí ó ti kú nínú èyí tó ṣẹlẹ̀ ní òkè ọ̀yà, ní Kogi, Lọ́kọ́jà, agbègbè lọ́kọ́ Kogi State, a lè sọ. Ṣùgbọ́n kàn ní pé àwọn kan ní 200, àwọn kan ní 300, a lè sọ ní pàtó. Ṣùgbọ́n ká fi sọ pé bóyá 300, ká sọ bẹ́ẹ̀, highest àti lowest, ká sọ bẹ́ẹ̀. Ẹ yàtọ̀ sí pé àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn. Àwọn ilé onípẹ̀tẹ́ẹ̀sì míì báyìí, tẹ́ bá wù ẹ́ máa wò pé ilé pẹ̀tẹ́ẹ̀sì kọ́ lélẹ̀. Ó dìgbà tómi bá fàkà tó mọ̀ bóyá pẹ̀tẹ́ẹ̀sì ni àbí kìí ṣe pẹ̀tẹ́ẹ̀sì. Ìyẹn ilé alájà. Àwọn tó ń mọlé náà, àwọn tó ń mọ̀gbà tí ilé ìtàn kọ́lé àbí kómi tó borí ilé yìí, wọ́n lè sọ bóyá ilé onípẹ̀tẹ́ẹ̀sì ni. Ṣùgbọ́n àwa ò mọ̀ bóyá ilé onípẹ̀tẹ́ẹ̀sì ni. Ó dìgbà tómi bá gbẹ ká tó mọ̀ pé ilé onípẹ̀tẹ́ẹ̀sì ni. Ṣùgbọ́n àwọn ilé mi bá òrùlé wọn téńté báyìí láàrin. Àwọn míì sọ pé àti ẹ̀rọ òrùlé wọn rárá, ó dìgbà tómi wọn bá gbẹ, táwọn mi bá gbẹ ká tó mọ̀ pé ó ṣẹlẹ̀. Àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n fara kó kinní jù, gẹ́gẹ́ bí NEMA ṣe sọ fún wa tẹ́lẹ̀ pé àwọn ìpínlẹ̀ bíi 24 ni ó máa ní ìfarapa àbí ló máa ní ìrírí flood, omíyalé, àgbàrá ya ṣọ́ọ̀bù: Jigawa, Kano, Yobe. Tẹ́wàá gbàgbé, inú ọdún yìí náà ni bàbá wa gómìnà ti ìpínlẹ̀ Anambra, ó ní erosion ti gba ìpínlẹ̀ mọ́ ń lọ́wọ́. Gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ló ní ohun tó ń dojúkọ. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ pòmíyalé yìí, ó ṣe jẹ́ pé lọ́dọọdún, ìbéèrè tán ní ìbéèrè ni pé ọdọọdún là ń rí wàhálà omi, ẹ̀kún omi, ẹ̀kún omi, ẹ̀kún omi. Ṣé àwọn ìjọba ò tí ì rí ọ̀nà àbáyọ? Yàtọ̀ sí pé kí NEMA máa ṣèkìlọ̀, ṣé kìlọ̀ nìkan òun la fẹ́ máa gbámú lọ́dọọdún ni? Àbí àwọn orílẹ̀-èdè míì wọn kì í ní irú nǹkan báyìí ni, tó fi jẹ́ pé ọdọọdún ṣáá nǹkan kan náà la máa sọ? A sọ lórí afẹ́fẹ́, a sọ ní orí ẹnu rédíò, ẹ sọ tẹlifíṣàn, ẹ sọ ìwé ìròyìn àgbè. Ayélujára tó ti ràn wá lọ́wọ́ ń sìn. Bẹ́ẹ̀ ṣe ń rí lórí Facebook lẹ́ẹ̀ máa rí lórí Instagram, lẹ́ẹ̀ máa rí lórí kíni, Twitter. Àwọn oní WhatsApp ti ẹ̀ pọ̀ lọ rẹpẹtẹ, forwarded many times ní lẹ́ẹ̀ máa rí. Kígbà wo la fẹ́ bá yàrá já? Ìgbà wo làwọn ìjọba fẹ́ mọ nǹkan tó yẹ kán ṣe? Gbogbo náà sì kàwé o, àbí ṣàn parí ìwé 10 ni? Gbogbo náà kàwé. Ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n yẹ di aṣojú láti kánsẹ́lọ̀ báyìí, ìṣọwọ́ lòkè òkun wọn ò dẹrùn. Wọ́n rí tó ṣẹlẹ̀ lókè òkun bó ṣe ń rí o. Wọ́n á lòkè òkun, wọ́n á gbẹ́ star code, wọn wá rí nǹkan kan tí ì ṣe lórí ọ̀rọ̀ erosion erosion àti kí ni, flood flood. Ọdọọdún ni ló máa ń yà. NEMA tún jáde, oṣooṣù òtẹ̀ tí NEMA náà ni kó máa pariwo ẹ àwọn ìgbè báyìí o, ìpínlẹ̀ 24 lomi máa ya lu o, ẹ kinní kan kóníkálukú mójútó. Tá a bá ṣe ti ọ̀dọ̀ tiwa, tá a mójútó lọ́dọ̀ tiwa pé àdẹ̀dọ̀ tí sójú ọ̀gbàrà, àkọlé sójú ọ̀gbàrà, ṣé tán bá ṣí omi yìí, tójò bá tún rọ̀, tó gbẹ bá papọ̀, ṣé àtún ní rírì ní àwọn agbègbè tó wà? Ṣéjọba gbẹ́ kànáà? Ṣé ìjọba gbẹ́ gọ́tà, ìyẹn kòtò dámínú? Ṣé ìjọba gbẹ́ wọn? Ọ̀pọ̀lọpọ̀ ibòmíì tán gbẹ́ sí gan. Tí bá gba àwọn agbègbè míì kọjá, máa ń wò pé irú àwọn ẹnjìníà wọn náà gbé iṣẹ́ gọ́tà ìfún èmi gan tí mi ò ń ṣe ẹnjìníà, mi ì lè fẹ́ ṣe gọ́tà sírú agbègbè, kí n ṣe gọ́tà tí ó jù tínrín báyìí lọ ní àgbẹ̀ tó jẹ́ pé èrò ya ń bẹ̀ ni. Ìyẹn ńlá ní ká fi tóra wa létí lórí ètò Ká Sálàyé lónìí. Ó sú wa o, ó tó wa. Ẹ jẹ́ ká fi ṣe ó tó gẹ́ nípa ọ̀rọ̀ kíni, flood flood, omíyalé, àgbàrá ya ṣọ́ọ̀bù, bó ṣe ń pa lógúnlógún ló ń pa lọ́gbọ̀n lọ́gbọ̀n, ló ń wọlé alájà méjì, ló ń wọlé alájà kan, ló sọ ọ̀pọ̀lọpọ̀ dẹni tí ò nílé lórí. Ẹlòmíì ò níbi tó ń gbé tó máa sùn báyìí. Ó tún ṣe kéne, ó tún wá da ibi sílùú, torí gbogbo nǹkan ọ̀gbìn tómi ti yá lù, kò sí tó máa wúlò mọ́. Ẹ èyí tó bá yẹ ti ká sínú àká, tó ti kó sínú àká, tómi ti bọ àká mọ́lẹ̀, ṣá máa rí kó jáde. Gbogbo àwọn agbègbè tí kinní sì wà, iṣu, àgbàdo, ẹ̀wà, Ọ̀pọ̀lọpọ̀ àlùbọ́sà ibẹ̀ náà ti ń kó wá, tomatoes ibẹ̀ náà ti ń kó wá sí àwọn àgbègbè míì. Pẹ̀lú omíyalé, ọ̀nà wo la fẹ́ bàjá? Ní tó túmọ̀ sí pé ọ̀wọ́n gógó oúnjẹ ó tún fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká délé agbára. Tí bá padà dé, a máa tẹ̀síwájú ní ètò tún kàn nínú ìwé ìròyìn. Ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí mi. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé láti ilé agbára wa. Ẹ ti rí à ń kàn sí yín o, ẹgbẹ́ polówó ọjà yín wá. Ọjọ́ ìbí ni, òkú àgbà ni, àwọn oríṣiríṣi ọlọ́kanòjọ̀kan ìpolongo ìbò, ẹgbẹ́ wá sórí ètò Ká Sálàyé. Ẹ tí a fẹ́ pẹ̀kẹ́lù ní abala eléyìí, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Ẹni pọ̀ ọlọ́pàá bẹ́ẹ̀ ni, àmọ́ sọ́nà ni ẹ ní pé tí ẹni tí iná ò bá tí ì tán láṣọ, ẹ̀jọ̀ màlè tán lè kán náà. Àwọn ọlọ́pàá wa, àwọn míì ń ṣe dáadáa, àwọn míì ò ṣe dáadáa. Àwọn tó ṣe dáadáa, a máa gbóríyìn fún wọn, tó sì kù díẹ̀ káàtó náà, a máa tẹ̀síwájú láti máa sọ lóòrèkóòrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gba ibi ìwọlé. Ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ méjèèjì tá a fẹ́ fi ṣe àkàwé ló ti ṣẹlẹ̀. Lákọ̀ọ́kọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà kan a sọ nípa àwọn olè tí wọ́n lọ já yàrá àwọn akẹ́kọ̀ọ́ látàrí pé àwọn olùkọ́ wọn wà ní ìdáṣẹ́sílẹ̀ táwọn ọmọ òsìsì ńlé. Àwọn tó wá wà nígboro tí wọ́n lọ já yàrá wọn, tó ń kó wọn lẹ́rù, tó ń kó wọn ní àwọn ohun ìní. A sọ lórí ètò yìí náà gbà náà. Ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ bíi ọwọ́ sìnkún òfin, ọwọ́ ọlọ́pàá tẹ̀. Ṣẹ̀rí pọ́n ọlọ́pàá wá ń ṣiṣẹ́ takuntakun. Arákùnrin yìí, ńgbà tí lára ọ̀rọ̀ tí wọ́n fi wá lẹ́nu wò, ó jẹ́ ọmọ ọdún 25, 25 years. Ó lóun níyàwó, òun lọ́mọ. Ìyàwó ti fòun sílẹ̀ nítorí pé kò sí owó lọ́wọ́ òun. Àìsí owó lọ́wọ́ ẹ̀ ló di ẹni tó jẹ́ pé kíni, ó bọ́ sí gbòòrò, ó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ká mọ̀ jí nǹkan. Ní agbègbè bo ni ó ti wá? Ó wá láti Láfíàgì ní Edu Local Government Area ní Kwara State. Ó lóun gbé ní Ẹlẹ́kọ̀ọ́yangàn, Ẹlẹ́kọ̀ọ́yangàn, ibẹ̀ ní agbègbè tó ń gbé. Ó agbègbè wà ní àwọn tó bá jẹ́ pé wọ́n ojú wọn dùn àwọn agbègbè yẹn, agbègbè ibi tí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe wà ní, ìyẹn polytechnic, agbègbè yẹn ni ó wà. Tẹ́ bá tún wá nǹkan tó wá tún ṣe mí kàyéfì náà, ọ̀rọ̀ ọmọkùnrin òun ni pé ó lóun kọ́ṣẹ́ ọwọ́, ṣùgbọ́n nígbà tí òrówó ṣọ́ọ̀bù san wọ́n, wọn ni ó fi ló bá darapọ̀ mọ́ àwọn olè, àwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́kó ló ń kígbe. Báwo ló ṣe bẹ́ẹ̀ ni pàdé ẹ̀yin aráalé mọ́dé o? Ó nígbà tí fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ohun tó bàjẹ́, ẹni tó ń lọ fún pé kó bá ń tún ṣe, ibẹ̀ náà ti di ọ̀rẹ́ tó ń tàkùrọ̀sọ yẹn ló ti ibẹ̀ nìyẹn ti pè sí pé ah, ní tó ń ṣe yìí, ẹjọ́ wo ló fẹ́ láàánú ètò kó sí tó bá ti rí fóònù kó mọ́ mú wá bí nǹkan. Nígbà tó wá di pé kò rówó ṣọ́ọ̀bù san, iṣẹ́ ò lọ déédéé, ìyàwó ti lọ, ló bá kàn sí ọ̀rẹ́ abániwọ́ràn bá òrí dáì, bó ṣe di ọ̀rẹ́ kòríkòsùn láti máa pa ọmọlàkejì lẹ́kún òǹlẹ́lẹ̀. Nígbà tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò pé báwo lẹ ṣe wá ń ríra bọ́lọ́gbẹ́ ní í gbé, olójú irin làwọn ti ń pàdé àwọn màkànmọ́ nǹkan mọ̀ pé ló ń gbé níbì kan, òun wá ṣọ́ọ̀bù òun wà níbì kan, ó ń ṣe kinní kan níbì kan, ṣùgbọ́n tó ń bá ti pè pé a ní nǹkan báyìí o, ọjà wà ńlẹ̀ o, tó bá ti jí fóònù, wọ́n máa pàdé ní ibi tí wọ́n ti ń pàdé, orí ìrìn náà ti ń pàdé. Èló ló wá ń tà àwọn fóònù? Ó ní owó ẹ̀ wà láàárín 15,000 sí 20,000 náà máa ń ta fóònù tán bá jí. Àpòkù ọmọ iye tán ra gọ̀ àbí ọ̀dà náà. Nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, nígbà tí ọwọ́ ṣìnkún òfin tẹ̀ ẹ́, ara nǹkan tí ó ṣàlàyé fún ọlọ́pàá òun ni pé ó ti ṣe díẹ̀ tí òun ti wà lẹ́nu iṣẹ́ yìí, tó ti wà nínú iṣẹ́ kó máa pààyàn lẹ́kún, kó máa jalè, kó máa jí nǹkan ní nǹkan. Ó ló ti ṣe díẹ̀ tó ti wà ńbẹ̀, tó ti wà lẹ́nu ẹ̀. Àwọn ọlọ́pàá ní ó jí mobile phone 87 Laptop 10, 11 generator ló gbé láyé lára àwọn student, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jí gbé. Ṣùgbọ́n tó sọ ni pé ó ní kò rí bẹ́ẹ̀ o, ó ní wọn ò rí, ó ní kò rí bẹ́ẹ̀. Mi tẹ̀ bóyá kí n dárúkọ ọ̀gbẹ́ni ọ̀hún gan, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wà nínú ìwé ìròyìn, ẹ lè rí kà ń bẹ̀. Bóyá kí n dárúkọ, bóyá kí n má dárúkọ, ẹ jẹ́ má ẹni tó bá fẹ́ mọ orúkọ ẹ̀ kó lọ ra ìwé ìròyìn. Ẹ dákun, ẹ má bínú, kì í ṣe ta láfojúdi, àní ká kàn ra sọ ní ráńpẹ́ ká fi ṣe ìfáàrà ni. Ká wá lọ sí ẹ̀kọ́ ìjọba, àwọn ọlọ́pàá wa, àwọn ìṣe takuntakun, ọwọ́ ṣìnkún òfin tẹ àwọn tó ń ṣiṣẹ́ láabi, àwọn tí wọ́n bá tẹ́rù wọn tó bá ní nǹkan tó lè fi dà mọ̀, ẹ má bínú, tó lè fi dà mọ̀, kó lọ sọ́gọ̀ ọlọ́pàá. Èmi mo ní jẹnẹrétọ̀, ẹ̀rí nì, fóònù mi lélẹ̀, laptop mi ní, ẹ̀rí nì, kó lè lọ gbà ní Ìlọrin lágbègbè ibi tí à ń sọ yìí. Ṣé wàá rí tó wá dàbí pé ó bani lọ́kàn jẹ́, ìyẹn ẹ̀dà kejì tó bani lọ́kàn jẹ́, tó lè jẹ́ pé ká sọ pé tí aráàlú ń béèrè lọ́wọ́ ọlọ́pàá, ó ní ti Mọ́gàjí Sọ́líù Abdulsalami tí àwọn ọlọ́pàá tó yìnbọn pa. Wọ́n yìnbọn pa nínú oṣù kẹsàn-án. Wọ́n pa pẹ̀lú grand ọmọ ọmọ ọ̀rẹ́ ẹ̀, pẹ̀lú ọmọ ọmọ ọ̀rẹ́ ẹ̀. Àwọn mẹ́rin náà wà nínú mọ́tò lọ́jọ́ burúkú tí èṣù tó gbomi mu ní alẹ́ yìí. Gẹ́gẹ́ bí nǹkan tí ìròyìn tó tí gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tá a kà, gẹ́gẹ́ bí tí mọ̀lẹ́bí Sọ́líù tó sọ, tó jẹ́ Mọ́gàjí Sọ́líù tó sọ, wọ́n ní wọ́n lọ ṣe ìpàdé ní Government House pẹ̀lú àwọn mọ́gàjí yòókù. Lẹ́yìn tán ṣe tán, wọ́n tẹ̀lé ọ̀rẹ́ wọn tó náà jẹ́ mọ́gàjí aláṣẹ, ó tẹ̀lé lọ síbi tó ti ń ṣe block, ìyẹn kí n tó fi ń kọ́lé, tó ti mọ block tó ti ń kọ́lé, ó tẹ̀lé lọ síbẹ̀. Nígbà tí ó ń padà bọ̀, ìyẹn ní kó bá ń gbé àwọn ọmọ òun, kó bá ń gbé dání. Bàbá yìí wa mọ́tò, ọmọ ọmọ ọ̀rẹ́ ẹ̀ jókòó síwájú, àwọn méjì jókòó sẹ́yìn, ọjọ́ mẹ́rin nínú ọkọ̀. Wọn nígbà tán dé agbègbè tí ìṣẹ̀lẹ̀ bíi ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara nílọrin, wọ́n ní kò jìnnà síbi aláṣẹ, agbègbè aláṣẹ yẹn náà ni tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n ní ọba dá mọ́tò, wọ́n ní mọ́tò ọmọ, wọ́n ní mọ́tò kọ́kọ́ ń lé wọn bọ̀. Ọmọ wa pe àkíyèsí pé mọ́tò kan lé àwọn bọ̀ lọ́wọ́ náà, ó kàn sáré tiẹ̀ ní kò lé àwọn. Àgbà tí mọ́tò tó kàn tó ká wọn mọ́ kínní ló dá wọn dúró, wọ́n ṣe bọ́lẹ̀ báyìí. Lálẹ́ ló ṣẹlẹ̀ náà. Bàbá kọ́kọ́ fa mọ́tò sí rìvásì, mọ́tò bá rọlù yẹ̀pẹ̀, ó ṣàjẹ́bọ̀ ìjáde báyìí lọ́wọ́ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló ń ṣe fún kí lẹ́yìn kò sà kò sà kò sà náà yìnbọn lu bàbá. Ọmọ tó wà wájú, ọmọ bíi ọmọ ọdún 13 náà pọ̀, ọmọ yẹn ọmọ kékeré ni, wọ́n yìnbọn lù yẹn náà, ìyẹn náà kú. Àwọn méjì tó wà lẹ́yìn oríṣàbà wọn ṣe wọ́n sá, àwọn sá mọ́ àwọn ará bí lọ, bí bẹ́ẹ̀ kọ́ gbogbo wọn ni wọ́n bá pa. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti ọlọ́pàá ti fi fọ́nrán ránṣẹ́ sórí kinní pé àwọn ọwọ́ tẹ kidnapper àti agbésùmọ̀mí. Ibi tá à ń bọ̀rọ̀ lọ gan-an òun nìyẹn. Ìyàwó arákùnrin yìí ní, ìyàwó bàbá yìí ní ọkọ òun ṣe kidnapper. Ẹni tó ń sọ yìí 75 years ni, ó dẹ̀ ná ó lọ́mọ. Ìyàwó ò sí nígbà tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Àwọn ọmọ ẹ̀gbọ́n tó wà nílé wọn ò fi bẹ́ẹ̀ tán wà ní Ìlọrin, wọn ò tètè mọ̀ pé bàbá òun ò sí nílé, torí wọ́n ti lọ lé ọkọ, wọ́n ti lọ lé ìyàwó. Àgbà tó wá nígbà tí àwọn á pàkíyèsí wọn pé nǹkan bàbá nígbà tó máa rí tó di pé bàbá àwọn kidnapper, bó ló ti fẹ́ rí ajínigbé, bó ló ti fẹ́ rí, kì í ṣèyàn bẹ́ẹ̀. Wọ́n ṣàbá wọn lọ́wọ́ sọ fáwọn ọlọ́pàá sí títí, ṣùgbọ́n ọlọ́pàá ò tí wọ́n sọ pé kì í ṣòun. Ìbéèrè tí àwọn aráalé wa ń béèrè ni pé ẹ̀rí wo ni ọlọ́pàá tó fi ṣọwọ́ sórí fọ́nrán tó rí kó tó sáré fi ṣọwọ́ sórí fọ́nrán pé ọwọ́ tẹ kidnapper, wọ́n sì pa níbi tí wọ́n ti gbébọn kọjú ara wọn? Ṣáwọn tí wọ́n lé yìí, bàbá yìí, nígbà tí wọ́n lé kọ́ ọlọ́pàá tó yìnbọn pa ẹni yìí, ṣé òun náà yọ ìbọn sí wọn, dojú ìbọn kó dojú ìjà kọ wọn ni? Ìyẹn ni wọn fi tó wa létí, tí mo sì mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ yòókù nígbà tí wọ́n ní kí àwọn tí ọlọ́pàá mú gbà tọ́rọ̀ dunlẹ̀ táriwo pọ̀ tán taari ọlọ́pàá tí wọ́n yìnbọn tán taari wọn síta. Àwọn ọmọ tán sá lọ mọ́ wọn lọ́wọ́ tán rí pa wọ́n lọ́lọ́pàá tán náà tán fojú wọn kọ́ ni wọ́n yìnbọn pa bàbá.
Ní tó túmọ̀ sí pé wọ́n jẹ́ ọlọ́pàá, wọ́n fọ nǹkan pamọ́, àwọn tó ṣiṣẹ́ wọ́n fi wọ́n pamọ́, àwọn tó ń ṣiṣẹ́ wọn ni wọ́n fojú wọn hàn. Gẹ́gẹ́ bí nǹkan tí Police Public Relation Officer ti Kwara tó ṣe lálàyé, ó ní ìyẹn Ọ̀kànsanmí Àjàyí, ó ní àwọn ọlọ́pàá, àwọn ajínigbé yẹn sá lọ ni. Àwọn ọmọdé náà wọ́n ṣàjínigbé, àwọn ọmọ bàbá náà ní bàbá wọn ṣàjínigbé, àwọn ọ̀rẹ́ bàbá ní ọ̀rẹ́ òun ṣàjínigbé. Báwo wá níbo ni alukoro ọlọ́pàá ṣe wọ́n ti rí ọ̀rọ̀ tiẹ̀ tó ní àwọn ọwọ́ tẹ ajínigbé méjì tán pa? Ṣé ọmọ ọdún 13 ajínigbé ni pẹ̀lú bàbá 75 years ajínigbé tó fi fìyẹn ṣọwọ́? Kí ni aráàlú ń retí láti ọ̀dọ̀ ọlọ́pàá? Aráàlú fẹ́ kí ọlọ́pàá kó dáàbò bo àwọn. Aráàlú fẹ́ kí ọlọ́pàá kó ṣe òtítọ́ nínú ìwádìí. Aráàlú fẹ́ kí ọlọ́pàá kó jẹ́ igi lẹ́yìn ọgbà tán lè lọ sábà nígbà tí wàhálà bá dé. Tó yẹ pé tọ́rọ̀ bá lọ́jú pọ̀, ó yẹ kọ́lọ́pàá lè sọ pé ẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí wa, nǹkan tá a rí nì, ẹ̀rí tá a rí fi kalẹ̀ lélẹ̀, báyìí ló ṣe jẹ́. Ọlọ́pàá fẹ́ kí aráàlú fẹ́ kí ọlọ́pàá tí wọ́n bá ti fi ẹjọ́ ọ̀daràn kan sùn, kí ọlọ́pàá taari ọ̀daràn gangan síta, kó má máa fojú ẹlòmíì hàn. Aráàlú fẹ́ kí ọlọ́pàá ní sùúrù nípa kíni, nípa á ní yára láti gbọ́rọ̀, yára láti gbọ́rọ̀, rọra láti fèsì. Fọ́nrán tí ọ̀gá ọlọ́pàá fi síta yìí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá tó fi síta tìpínlẹ̀ Kwara tó fi síta yìí, ṣé àwọn ọ̀gá ẹ̀ wọn àti ìgbọ́ bíi CP kò tí ì gbọ́n tó ń lọ ńlẹ̀ láti rí i pé wọ́n gbé ìgbésẹ̀? Àwọn ẹbí ń béèrè fún kankan wípé orúkọ burúkú tán sọ bàbá àwọn kí wọ́n mú kúrò bá àwọn ṣe kidnapper, ṣùgbọ́n wọn tí ì sọ fún wọn àti ìgbọ́ ìròyìn pé gẹ́gẹ́ bí nǹkan táwọn ọmọ yìí ń béèrè fún wípé iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe o, àti ìgbọ́. Ó dà pọ́n sì dúró lórí pé ajínigbé agbésùnmọ̀mí ni àwọn tí àwọn pa, ṣùgbọ́n ọmọ sọ pé bàbá àwọn kò ṣe irú èèyàn bẹ́ẹ̀, pé bàbá àwọn tí wọ́n ní ajínigbé, apá kan lára wọn ó ti rọ ní láti bíi bóyá 34 years sẹ́yìn ló ti ṣẹlẹ̀, pé tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọn lè rí bàbá àwọn kámú lórí bó ṣe wa mọ́tò. Bàbá àwọn máa ń wa mọ́tò dáadáa. Yàtọ̀ sí pé bóyá wọ́n yìnbọn lu bàbá yìí, wọ́n náà tún rí àpá pọ́n ṣániládàá ṣániláàké. Ìta wa fẹ́ mọ̀ ń bẹ̀ ṣẹ́pá ní kọ́lọ́pàá aráàlú fẹ́ ìwádìí tó tọ́ láti ọ̀dọ̀ ọlọ́pàá. Ṣé ọlọ́pàá ni wọ́n yìnbọn tòótọ́? Torí tó wáyé pé ọlọ́pàá ló yìnbọn tòótọ́, bó ọlọ́pàá tó ti rá àdá, apá àdá tán rí lára bàbá, ṣé lẹ́yìn tó ọlọ́pàá yìnbọn tán ló tún má dàdú tó ń ṣá bàbá ni? Tó wáyé jẹ́ pé kì í ṣe ọlọ́pàá ló yìnbọn, òun sì kọ́ ló ṣá bàbá, àwọn wo ló ṣiṣẹ́ yìí? Gẹ́gẹ́ bí àtẹ̀síwájú ọ̀rọ̀ tó tó wa létí, ìtẹ̀síwájú ẹ̀ ó ní pé wọ́n ní agbègbè tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ń jà lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀. Ọ̀rọ̀ yìí sì kan bàbá aláṣẹ, mọ́gàjí aláṣẹ. Ọ̀rọ̀ yìí kan àwọn aláṣẹ dàbí baálẹ̀ ni, àwọn mọ́gàjí wọ́n dàbí baálẹ̀, wọ́n fẹ́ dàbí oyè baálẹ̀. Wọ́n ní wọ́n mójútó àwọn agbègbè tí wọ́n wà. Wọ́n lọ́rọ̀ ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ ó wà ní aláṣẹ ní àkókò gbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Ṣé tó túmọ̀ sí pé bóyá àwọn tí wọ́n lé wọn, bóyá múra bí ọlọ́pàá, wọ́n lọ ṣekú pa àwọn ẹni, àbí àwọn tó ń jà lórí ọ̀rọ̀ ilẹ̀ gangan ni wọ́n ṣekú pa, tí àwọn mọ̀lẹ́bí àbí àwọn ọmọ tó ń rò pé ọlọ́pàá ni? Àbí wọ́n ṣàmà rí wọ́n ṣẹ̀dá mọ́tò ọlọ́pàá mọ̀, wọ́n sì dá aṣọ tí ọlọ́pàá wà mọ̀. Tó bá rí bẹ́ẹ̀, ìbọn tí wọ́n yìn, ọta àbọn, ẹ lè fi ṣèwádìí àkọ́ yín níṣẹ́ yín. Ṣé ẹ pa sọ àní ọlọ́pàá ń ṣe takuntakun, ṣùgbọ́n mi lè pọ̀jọ́ kà lọ. Èyí tẹ́ ẹ bá ṣe ní dáadáa, à sọ. Èyí tó bá kù díẹ̀ káàtó, à sọ. Ara ẹni takọ́ sọ ṣáájú nípa àwọn olè tí wọ́n lọ já yàrá àwọn akẹ́kọ̀ọ́ tọ́wọ́ yín tẹ̀, tẹ̀sí fojú ẹ̀ hàn, tó náà sì jẹ́wọ́. Èyí tó wá wà ńlẹ̀ yìí, ẹ báwo lẹ ṣe fẹ́ ṣe é tẹ́ fi fẹ́ fọ aṣọ, tẹ́ fi fẹ́ fọ èérí kúrò ní ara yín? Gbogbo àyìn ọ̀gá ọlọ́pàá zonal coordinator ni àbí òun náà ń pè yín, zonal commander àti state commander yẹn, Police commissioner ní ìpínlẹ̀ àti àwọn ìsọ̀rísọ̀rí mi ní agbègbè Aláṣẹ ni o, gbogbo agbègbè yẹn, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Orúkọ tẹ bá rí mọ́lẹ̀ ní, tẹ bá rí òkodoro ọ̀rọ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ́ tìjú, ẹ mọ́ pamọ́ra, ẹ bọ́ síta padà láti sọ pé ẹni tẹ ní nǹkan báyìí báyìí ló ń ṣe, iṣẹ́ tó ń ṣe kọ́ leléyìí o, àṣìṣe ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá tó bọ́ sórí fọ́nrán tó jù gbàrà pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ jẹ́ káràlú mọ irú ìjìyà tí ẹ fi jẹ, irú ìdájọ́ àbí ìjìyà tí ẹ fi jẹ irú ẹni bẹ́ẹ̀. Ẹ mọ́kàn máa bo gbogbo ẹ̀ mọ́ra. Tẹ́ bá ń bo gbogbo ẹ̀ mọ́ra, tẹ́ ẹ̀ bùn aráàlú gbọ́, wọ́n lè jẹ́ káwọn aráàlú máa rò pé ẹ ọlọ́pàá òṣìṣẹ́ wọn bí iṣẹ́, èèyàn burúkú lọ́lọ́pàá, èèyàn láabi lọ́lọ́pàá, ẹ oníjìbìtì lọ́lọ́pàá. Ẹ tiẹ̀ mọ́ jáde, kẹ́ mọ́ sọ̀rọ̀ jáde. Àwọn tẹ́ bá ti rí i pé ó jẹ̀bi ẹ̀sùn, ẹ jẹ́ kó ní kálukú mọ̀ tiẹ̀ nínú nǹkan tí ó ṣẹlẹ̀. Tó ẹ̀yin aráalé, a ní rí jù báyìí lọ jàre lórí ọ̀rọ̀ kíni nǹkan tí aráàlú ń retí láti ọ̀dọ̀ ọlọ́pàá. Ó pọ̀ o, àkànṣọ díẹ̀ nú ẹ̀ ni, ṣùgbọ́n èyí tó dáa jù, tó dùn jù, tó máa dùn máràlú nínú jù, ó ní pé kí ọlọ́pàá gbìyànjú láti máa sòótọ́ ọ̀rọ̀. Ẹyẹ máa fi gbogbo ẹ̀ ṣe pé tá bá ti mẹ́jọ dọ́dọ̀ yín, kẹ́ mọ cháàjì wọn lówó, ẹ mú iye báyìí wá, ẹ mú kinní kan báyìí wá. Ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀. Ẹ jẹ́ káwọn aráàlú kan tún ní ìfọkàntán nínú yín, nínú iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ọlọ́run Elédùmarè àkùdé ṣẹ̀yìn ládé ìyẹn ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń ṣe ní tòótọ́ àti ní òdodo pẹ̀lú inú kan. Wọ́n ní pé ṣàṣẹ̀dá ló lè ṣàmì àdúrà, màá ṣòwò, màá jèrè. Owó ẹ̀ ní gbowó láabi, ẹni tó bá sì ń gbowó láabi ẹ̀ ní fi tọ́ ọmọ. Tọ́lá ní pé ilé tá a bá fi tọ́ ọmọ, èrè ló máa wò. Tẹ́ bá tọ́ ọmọ pẹ̀lú owó gidi, Ọlọ́run máa dé iṣẹ́ yín ní adé. Ọmọ yóò ní ya pàǹdà, ìyẹn ọmọ ọlọ́pàá, ọmọ tèmi náà ní ya pàǹdà, ọmọ ẹ̀yìn ara ilé náà tẹ́ ń wò mí, wọn ní ya pàǹdà. Ṣùgbọ́n jẹ́ ká máa fi òtítọ́ inú ká máa fi ṣe. Ẹnikẹ́ni nínú wa kò ní já, kò ní bá wọn náà jà wàràwàrà. Ọmọ wa kankan ò ní kú lójú ẹ̀mí wa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, mo fi lè ṣe lọ lórí ètò Ká Sálàyé títí ọjọ́ tòní, títí di ọjọ́ mìíràn, ọjọ́ orí tẹ́ máa bá mi pàdé pẹ̀lú ayọ̀, ẹ̀rín, ọ̀yàyà lájọ máa rẹ́rìn pàdé ara wa pé ẹ kú déédéé àkókò yìí. Títí ìgbà náà, Adéjọkẹ́ ní ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún.